Wúrà máa ń treat mi bẹ́ẹ̀ ni pé wọ́n wá fi mí yá owó ní ọ̀dọ̀ ẹ̀ ni o.
Stop it now.
Ó ti ya wèrè gan-an.
Ohun tó ń jẹ́ kó yé mi ni wípé ìyàwó rẹ ti ń dọwọ́ rú.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọmọ tẹ́ ẹ lọ kojú alágbára ọmọ ni.
Bàbá, mo rọ́wọ́ rẹ nínú ayé mi, ayé mi dára, mo wá dúpẹ́ o.
Ní sùúrù, ogún oúnjẹ kan náà gbàgbé tó fẹ́ tójú oorun dójú kú. Yá.
Ok, ayé ti ṣe yín rí.
Sọ mi ò lè gbé mọ́tò jáde ní ìsìn jáde tán.
Ẹ sáré lè gbé mọ́tò jáde ní ẹ pọlọ́kadà yẹn kó wá gbé yín nísìnyí.
Gbogbo ẹrù tó wà lọ rà dábọ́ ló kó dà sí.
Ẹ wo, ọ̀tọ̀ ní kó tá a bá lọ, ọ̀tọ̀ ní kó tá a bá bọ̀ jà.
Ẹ ní sùúrù màmí, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà.
Ó fẹ́ ṣe légedé, ṣùgbọ́n ìpín rẹ ò gbà. Ó fẹ́ ṣe bí ọmọdé, ìpín rẹ takò ó.
I should take your marriage out of my mouth.
Yes.
Okay, relationship tèmi tó bàjẹ́ yẹn, kí ló fẹ́ ká ṣe sí yẹn?
Olóṣó, aṣẹ́wó, ọ̀dọ́kọ, ọ̀dọ́yàwó.
Àmọ́ ohun tó wàá yé mi ni wípé ewé kókò ló fi bojú ẹ̀ làwọn mi ní bàtà ń ké ní awo wọn ló tún jẹ.
Ní oṣù mẹ́gbàá bí nínú àbí ìbúnà gomi ọmọ ẹ̀ trend nísìn ìfẹ́ mú tèmi sọ.
Ẹ mommy is coming.
Mi ò mind ẹni tó bá ní ẹ fún ìyàwó mi sà, mo wà òkè.
Kí ló dé tí bọ̀bọ́ ìrònú bíi tálíkà báyìí?
Wúrà, ṣùgbọ́n pé mo ti poison oúnjẹ tá à ń jẹ.
Oúnjẹ wo?